Tó ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa, mo kí yín ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi nílé lóko lọ́nà lẹ́yìn odi pé ẹ káalẹ́, ẹ káàárọ̀, ẹ mà káàsán. Etí tẹ́ fi ń gbọ́ wa ò ní di, bákan náà ojú tẹ́ sì fi ń rí wa náà kò ní fọ́ láṣẹ Èdùà. Gbogbo ọmọ Nàìjíríà, gbogbo ọmọ Yorùbá, dandan dandan ni o, Nàìjíríà gbọ́dọ̀ pín. Dandan dandan Nàìjíríà gbọ́dọ̀ pín o, nítorí pẹ̀lú àwọn ìṣẹ̀lẹ̀ oríṣiríṣi èyí tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà lọ́wọ́. Ẹ wo ẹ̀yin èèyàn mi, a ní láti pín. Dandan dandan, a ní láti pín. Ẹ jẹ́ kí n sáré gbé yín débẹ̀. Fáfà ní ìwọ tó bá mọ̀. Ẹ wá wo ogun ìrọ́kẹ̀kẹ̀ ogun, àbí a lè pè ní ìrọ́kẹ̀kẹ̀ ogun. Nítorí pẹ̀lú ohun tó ń lọ tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, ó ti di gbàgbós débi-débi pé wọ́n ti ń kọjú ìbọn síra wọn. Ó mà ga o, àfi k'Ọlọ́run Olódùmarè kó ṣàánú fún wa ní Yorùbá Nation la fẹ́, òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Àwọn afurasí tó jẹ́ pé a lè pè wọ́n ní àwọn bókobòko, àwọn ISWAP ní o. Àwọn afurasí, ǹjẹ́ ẹ mọ̀ pé wọ́n ti kọjú ìjà, wọ́n ti lọ attack Community Joint Task Force. Wọ́n ti attack àwọn Community Joint Task Force tó dẹ̀ jẹ́ pé ẹ wo ó ti di ogun. Ẹ wá wo bó ṣe ń fìbọn lérí síra wọn, tí ìbọn ń lọ kẹ̀kẹ́, tí ìrọ́kẹ̀kẹ̀ ìbọn ń lọ lọ́tùn lósì. Ẹ jọ èèyàn kan rèé o, àwọn kan leléyìí, ẹ wo bó ṣe ń ṣe. Níbi tá a wá bá dé, àti wá bá dé bí Operation Defend Yourself, tó túmọ̀ sí wípé kóníkálukú ṣe ààbò lórí ara ẹ̀ ní ìta bá dé yìí. Nítorí tó bá lọ jókòó pé ìjọba ń bọ̀ wá ṣaláàbò lórí ẹ, o ti gbá fáò. Bẹ́ẹ̀ ni o ti gbá fáò, torí lọ́wọ́lọ́wọ́ báyìí Operation Defend Yourself òun la wà báyìí. Ẹ wá wò ó, ẹ wo bó ṣe ń fodidi ẹ̀mí àwọn ènìyàn ṣòfò. Ẹ wo bó ṣe ń fodidi àwọn ẹ̀mí èèyàn ṣòfò. Ẹ wá sọ wípé kí ìlú fararọ, ìlú ò lè fararọ o. Ara tá a fi ń pariwo pé kẹjá bọ́ rèé. Ara tá a fi ń pariwo pé ẹja relé rèé, pé kò sí nǹkan kan mọ́ lórílẹ̀‐èdè yìí. Àyín náà wò ó ti wá di pé ẹ̀mí àwọn ènìyàn wá jọ wọ́n lójú. Tẹ́ ẹ bá gbàgbé, ṣé mọ̀ pé àìpẹ́ yìí ni àwọn wèrè bókobòko yìí ni wọ́n kógun lọ sí ibi army barracks kan tí wọ́n dẹ̀ dẹbẹ̀ run. Níbi tá a bá dé yìí, ìwọ má dira o, ìwọ má dira, ikú àkọ́pọ̀ tá ẹ̀ dànù. Nítorí lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹ wò ó, mo fẹ́ lè sọ pé àwọn ọmọ ogun Nàìjíríà, they are nothing again to this Boko Haram. Lójú mi, mo fẹ́ lè sọ pé wọ́n tiẹ̀ wá, wọ́n tiẹ̀, wọ́n jẹ́ èèrà, wọ́n ti fi wọ́n pe gi. Nítorí ìṣọwọ́ bó ṣe ń pa àwọn ọmọ ogun Nàìjíríà sí kò lóǹkà. Ẹ wò, ẹ wá wo bó ṣe ń ju bọ́ǹbù ní àkàrà òyìnbó, bọ́ǹbù tí wọ́n ń yin bọ́ǹbù tí wọ́n fi ń pa àwọn ọmọ ogun Nàìjíríà. Ìyẹn ní kọ́kọ́. Bó ṣe ń pa wọ́n náà lọ tún ṣe rí pé àwọn ń dúnbú wọn. Ábà! Ẹ̀mí èèyàn ò ṣe wá ju àwọn ará bíi lójú. Bí wọ́n ṣe ń pa wọ́n náà ni wọ́n ṣe rí pé àwọn ń dúnbú wọn. Pàápàá jùlọ, ṣe mọ̀ pé ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ ní Mọ́lété, ìyẹn ní oṣù tó kọjá. Tẹ́ ẹ bá gbàgbé, Mọ́lété Barracks tí ìṣẹ̀lẹ̀ láabi kan ṣẹlẹ̀ tó jẹ́ pé wọ́n kógun wọ báràkì yẹn, wọ́n dẹ̀ jẹ́. Tẹ́ ẹ bá gbàgbé, wọ́n jẹ́ gan tó pa àwọn ọmọ ogun Nàìjíríà gan nípakúpa. Ṣé ẹ dẹ̀ wá mọ̀ pé pabambarì ibẹ̀, àwọn àlẹ́ tó tún wá kù bẹ́ẹ̀, níṣẹ́ làwọn agbésùmọ̀mí wọ́n tún wọ bẹ̀ lọ. Àwọn èyí tó tún wá kù ńbẹ̀, níṣẹ́ ni wọ́n tún fi àdó olóró yìí, wọ́n fi ń pa wọ́n pakúpa. Débi-débi wípé wọ́n tún ń bẹ́ wọn ní orí. Ṣé ẹ ti rí i pé orílẹ̀-èdè Nàìjíríà ti tán? Orílẹ̀-èdè Nàìjíríà ti tán. There's nothing again in Nigeria anymore. Tí ẹ bá gbàgbé, mo sì mú wá sétí ìgbọ́ yín níbi tí wọ́n ti ju àdó olóró lẹ̀ sí páàkì, ìyẹn níbi tí wọ́n ti ń wọkọ̀. Tẹ́ ẹ bá gbàgbé, láìpẹ́ yìí ni mo mú wá fún yín. Now, wọ́n ti wá legalize àdó olóró débi pé kò síbi tí wọ́n ti lè jù. Anywhere, anybody ni wọ́n ń ju àdó olóró sí báyìí. Ah, àfi k'Ọlọ́run ṣọ́ wa ni o. K'Ọlọ́run ó gbà wá lọ́wọ́ àwọn ìkà wọ̀nyí. K'Ọlọ́run ó gbà wá ní. Torí ẹ̀ la ṣe ń pariwo pé ẹ jẹ́ á bọ́ ọmọ Yorùbá.
Ẹ jẹ́ á gbára wa, ẹ jẹ́ á bọ́, èyí tá a ṣẹrú ti tó o. Ẹ má jẹ́ kó di ìgbà tó bá jẹ́ pé apá ò ní lè ka mọ́. Ẹ má jẹ́ kó di ìgbà tápá ò bá ní lè ka mọ́. Ṣé bẹ́ẹ̀ la ṣe ń pariwo pé ilé ti já? Ẹ já ká àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn, ẹ já gbọ́n táwọn èèyàn sọ. Bẹ́ẹ̀ ni o, ìkan tí ń jẹ́ kó pé Nigeria will soon get to a tipping point where the falcon will no longer hear the falconers. Tó túmọ̀ sí pé a máa bá débi pé àní gbọ́n pa mọ́. Débi pé gbogbo ẹ̀ á ti di wàhálà, á di rántó. Yorùbá Nation la fẹ́, òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Bẹ́ẹ̀ nìkan jẹ́ kó yé wa. Ó ní, you are in danger, just tag. Wọ́n ní tí ẹ bá wà nínú ìṣòro, ẹ kàn tag Asari Dokubo ní o. You see life, where are the Nigerian soldiers? Àfi k'Ọlọ́run ṣàánú wa ni o. Ó dàbí pé àwọn ọmọ ogun wọn Dokubo ni wọ́n tún ṣe kíni, ni wọ́n tún ta lẹ́nu báyìí. Ẹ jọ̀ọ́, ẹ̀yin ọmọ ogun Nàìjíríà, kí ló dé? Mi mà kúkú rí yín bù. Ṣe bá àwọn tí wọ́n fún yín ní igbó dúdú ṣán ni tó ń jẹ́ kán máa fi ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́ tó wà nínú ọmọ ogun Nàìjíríà tó ń jẹ́ kán máa fi wọ́n ṣòfò. Ẹ wo, Yorùbá Nation la fẹ́, òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Asari Dokubo, ṣé ká sọ pé ó ti wá di general ní Nàìjíríà ni? Oh, what a country! Àbẹ́ẹ̀rí àwọn vigilante tóun gan kó lọ gan, tó gbé dìde gan, ó fẹ́ wá fẹ́ sàn ju tọmọ ogun Nàìjíríà lọ ní báyìí o, torí níbi tá a bá dé yìí, ìpakúpa ni àwọn aráabí ń pa ọmọ ogun Nàìjíríà. Bẹ́ẹ̀ nìkan jẹ́ kó yé wa pé soldier thanking a bloody civilian, the Nigerian military have been reduced to nothing. Abẹ́ẹ̀rí, Nigerian military ó ti reduce, military ò tiẹ̀ wá jọ anybody lójúmọ́ nítorí pé ìpakúpa ló ń pa wọ́n. Bẹ́ẹ̀ ni, ìpakúpa ni wọ́n ń pa wọ́n. Bẹ́ẹ̀ ni o, ó ṣòro fún àwọn ènìyàn láti sùn lálẹ́. Wọ́n tí ẹ lè sùn kó fọwọ́ rọrí mọ́ sìn níbi tí wàhálà ti dé. Kò sí o, kò sí. Kí Ọlọ́run gbà wá ní lọ́wọ́ àwọn ìkà ènìyàn yìí. Àti wípé tọ́lọ́run bá gbà wá, káwa gan gbàrà wa. Àwọn Fúlàní ń bọ̀ wá pa gbogbo yín nínú ilé, gbogbo ẹ̀yin tẹ́ ẹ lọ́wọ́ sí ìlọsíwájú Yorùbá. Tó jẹ́ pé a ṣe ń gbé sókè pé ẹ jẹ́ á bọ́ lẹ́yìn fà pé wẹ́ẹ́ kò sí wàhálà àwọn Nàìjíríà. Ẹ no problem, ṣèbẹ́nu ẹlẹ́yìn náà wà ẹ́. Ẹ wọ ẹ̀yin ìyá mi, bàbá mi, ẹ bá wa bó kinní yìí o, ẹ bó kó lọ fà, kó lọ fà fà. Ẹ like, ẹ share, ẹ subscribe, ẹ bá ń tẹ̀ sójú ẹ̀, ẹ jẹ́ yá àwọn èèyàn pé Yorùbá Nation ni o. La fi sọ pé a máa bẹ ọ bí ẹni bẹ ṣu àtẹ́lẹsẹ̀ yóò máa bẹ̀nà. Gbogbo ẹni tó bá láwọn ní dé nǹkan, òun máa láwọn ní dé bá. God bless Yorùbá Nation. Ọlọ́run á bùkún orílẹ̀-èdè mi o. La fi ń kí yín wípé ó dàbọ̀.